Olúwa mà ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run mà ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa mà ṣeun o. Olúwa ṣeun lórí ayé mi. O ṣeun lórí ọ̀nà mi gbogbo. O ṣeun lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa ti agbára. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọba tó ń bọ́ gbẹ́rù rẹ láyé. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn borí ayé rẹ. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn níwájú bàbá yìí. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù. Akọ́dá yóò mọ̀ ṣé o. Akọ́dá yóò mọ̀ ṣé o. Akọ́dá yóò mọ̀ ṣé o. Abániṣe òde ọ̀run ó mọ̀ ṣé o. Àṣeyọrí òde ọ̀run ó mọ̀ ṣé o. Lórí ọ̀rọ̀ mi, ìwọ ló ń bá mi ṣe. Lórí ọ̀rọ̀ ayé mi, ìwọ ló ń bá mi ṣe. Lórí orí àwọn ọmọ mi, ìwọ ló ń bá mi ṣe. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ ọba tó ń bẹ ẹgbẹ́rù rẹ. Ọba tí ò jẹ́ kí ẹrù rẹ kó wọ̀ ọ́ lọ́rùn. Àṣebóun ló bọ́ gbé. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe, Ọlọ́run ìgbàlà, ó ṣé o. Lórí ayé mi ó ṣe. Lórí ìrìn àjò mi gbogbo mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn. Olúwa, mo dúpẹ́ o. Olúwa, mo dúpẹ́ o. Bẹ́ẹ̀ kò dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olùgbàlà ó máa ṣeun o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kò mórí. Ọlọ́run fẹ́ ká mórí o. Ó fẹ́ ká wá síwájú òun pẹ̀lú ọpẹ́ ni o. Ó fẹ́ ká wá síwájú òun pẹ̀lú tìyìn ni. Ó fẹ́ ká mọ rírì orí rẹ̀ lórí ayé wa. Fẹ́ kó mọ rírì orí Ọlọ́run o. Fẹ́ kó mọ rírì orí Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Fẹ́ kó mọ rírì orí Ọlọ́run. Fẹ́ kó mọ rírì orí Olódùmarè, ọba tó ń bọ gbẹ́rù rẹ̀. Jésù ṣé o. Wọ́n ló kú bá mi ń gbé. Ayé fẹ́ kó dànù, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́. Ayé fẹ́ kó gbó, ṣùgbọ́n Ọlọ́run ó ló tì. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run, mo dúpẹ́ fún ìwà láàyè rẹ lórí ayé mi. Dúpẹ́ Ọlọ́run fún ìwà láàyè rẹ lórí ayé rẹ. Bí kò bá ṣe pé Ọlọ́run wà nípa tiwa, kí là má bá wí o? Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ìwà láàyè Ọlọ́run lórí ayé rẹ. Ọlọ́run ni o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ìwà láàyè rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ìwà láàyè Olódùmarè lórí ayé rẹ sẹ́. Olúwa, mo dúpẹ́ fún ìwà láàyè rẹ lórí ayé mi. Bí ò bá ṣe pé o wà ń pa tèmi, kí ni ẹ̀ bá máa wí? À, bí ò bá ṣe pé o dó tì mí, kí ni níbo mi ì bá wà? Tí ò bá ṣe pé ìwọ Ọlọ́run wà nípa tèmi, kí ni ì bá máa sọ o? Ayé ò sọ pé àwọn ò dànù, ṣùgbọ́n ìwọ Ọlọ́run ni ò jẹ́ ẹ̀. Olúwa, mo gbé ọ ga o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, fẹ̀mí ìmoore hàn. Sọ pé o moore Ọlọ́run o. O mo moore rẹ bàbá. Lórí ayé mi, mo moore rẹ. Lórí ayé mi, mo moore rẹ. Lórí ayé mi, mo moore rẹ. Lórí ayé àwọn ọmọ mi, mo moore rẹ. Ní ìrìn àjò mi gbogbo, mo moore rẹ. Lórí iṣẹ́ mi, mo moore rẹ. Lórí ọ̀nà mi, mo moore rẹ. Mo fẹ́ kó dúpẹ́, kó moore Olódùmarè o. Mo fẹ́ kó dúpẹ́, kó moore Ẹlẹ́dàá. Fẹ́ kó dúpẹ́, kó moore Olódùmarè. Olúwa, mo moore rẹ sẹ́. Mo moore rẹ, Ọlọ́run gbàlà mi o. Mo moore rẹ. Mo mọ ohun tó ń ṣe. Mo mọ ohun tó ń ṣe lórí ayé mi. Mo mọ ohun tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi. Mo mọ ohun tó ń ṣe lórí iṣẹ́ mi gbogbo. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ń bọ́ gbé.
Ọba tí òjòjò tì ọ́. Mo fẹ́ kó yìn ín. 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 Mo fẹ́ kó gbéga. Mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ kó gbéga. Mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ kó gbéga. Mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn. Mo dúpẹ́ o bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, mo júbà rẹ, ìbà. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù nìyí. Olúwa, mo júbà rẹ, ìbà Jésù. Olúwa, mo júbà rẹ, ìbà. Olúwa, mo júbà rẹ o. Ológo dídán.
Ó ṣeun o. Ẹlẹ́dàá mi, ó mọ̀ ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá ti mọ Ọlọ́run yìí, ó dàbí kó máa yà bùkún lù ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Olúwa mà ṣeun. Lórí ọ̀nà mi, ó ṣe o. Lórí ayé mi, ó ṣe. Lórí iṣẹ́ mi gbogbo, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó mọ̀ ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó mọ̀ ṣe. Kábíyèsí, ó ṣe o. Kábíyèsí, ó ṣe o. Olùgbàlà, ó mọ̀ ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, àbí mo ti ṣẹ̀ sí ọ, Olódùmarè, dáríjì o. Ẹ̀jẹ̀ Jésù pẹ̀ṣẹ̀ mẹ́rẹ́. Olúwa wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi lónìí. Ọwọ́ Ọlọ́run, gbàdúrà o pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bá mi ka Psalm 51 verse 9 to 10. Verse 59, 51 verse 9, ẹ fi ṣe ẹgbẹ́dẹ́ 11. Hallelujah, hallelujah. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbàdúrà pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́ lónìí.
Fún mi.
Ẹ Olúwa ṣàánú fún mi.
Ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ìrọ́nú ọ̀pọ̀ àánú rẹ, nu ìrékọjá mi nù kúrò.
Bẹ́ẹ̀ni.
Ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedédé mi.
Ẹ wá kàlẹ́, ẹ wá bẹ̀rẹ̀, ẹ wá kà ní orí kẹsàn-án yẹn, ẹsẹ̀ kẹsàn-án yẹn, ẹ kà láti ẹsẹ̀ kẹsàn-án.
Okay. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi.
Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi.
Gbogbo àìṣedédé mi nù kúrò.
Ẹ máa kà lọ.
Dá àyà tuntun sínú mi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, kí o sì tún ọkàn dídúró ṣinṣin ṣe sí inú mi.
Bẹ́ẹ̀ni.
Má ṣe sá mi tì kúrò níwájú rẹ, kí o má sì ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró.
Hallelujah. Ẹ ṣé. Ó porúkọ Jésù.
Nígbà náà ni èmi ò máa.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ó porúkọ Jésù. Ó ní kókó Ọlọ́run kó gbó ojú rẹ̀ kúrò ní ẹ̀ṣẹ̀ wa. Ẹ o, ó ní kó wá fi ayọ̀ ìgbàlà kó dá padà fún wa. Sá Dáfídì, ó rí ohun tó ṣẹlẹ̀ lójú rẹ̀ nínú ayé Sọ́ọ̀lù, òun ló fi gbàdúrà yìí. Bẹ́ẹ̀ pé ẹ̀mí Ọlọ́run bà lé Sọ́ọ̀lù, ṣùgbọ́n nígbà tí Sọ́ọ̀lù tí ẹ̀mí Ọlọ́run kúrò nínú ayé rẹ̀, ẹ̀mí Sátánì ó bà lé, ẹ̀mí èṣù gbé wọ̀. Ní Dáfídì fi wá gbà, ó wá gbàdúrà yóò pé àní má ṣe gba ayọ̀ ìgbàlà rẹ, má jẹ́ mú ẹ̀mí rẹ kúrò. Mọ̀ pé tí ẹ̀mí Ọlọ́run bá kúrò, ẹ̀mí mi ni ó wọlé. Ó gbàdúrà, Olúwa fi ayọ̀ ìgbàlà rẹ fún mi lónìí, dá àyà tuntun sínú mi, dá àyà tuntun sínú ọkàn àyà mi, dá àyà tuntun sínú ayé mi lónìí. Ọlọ́run, dá àyà tuntun sínú ọkàn mi. Ẹ̀ má wọnú ọkàn mi lọ, ẹ̀ má wọnú ayé mi, ẹ̀ má wọnú ilé mi, wọnú ọkàn mi o. Ẹ̀ má gbàkóso, gbàjọba, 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 gbàjọba. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé kí ẹ̀mí Ọlọ́run kó gbàjọba ọkàn rẹ, kí ẹ̀mí Ọlọ́run kó gbàjọba ayé rẹ, kí ìjọba òkùnkùn kó sọ agbára nù lórí ayé rẹ, ìjọba òkùnkùn kó ṣègbé, àǹdàlàbàkàlì bàṣàdà, ìjọba ẹ̀ṣẹ̀ ìfẹ́kùfẹ́ kó ṣègbé ní orúkọ Jésù. Látòní lọ, ìjọba Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ọkàn mi lónìí. Olúwa wọnú ọkàn mi lọ, ó fi ọkàn mi ṣe ibùgbé ni o, ó di dandan ni o. Ní orúkọ Jésù, mo ṣílẹ̀ ọkàn mi fún ọ ní orúkọ Jésù.
Matototoriaba masutotoriaba lapradukaba. Gbàdúrà, wá, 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 ẹ̀mí mímọ́, ẹ̀mí olóore o, wá, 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 alágbára, alágbára o, wá o, wá o, wá o, ẹ̀mí mímọ́ o, wá, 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 ẹ̀mí mímọ́, wá, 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 alágbára, alágbára, wá o, wá o, wá o, ẹ̀mí Ọlọ́run o, wá, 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 ẹ̀mí mímọ́, kábíyèsí ńlá o, wá, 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 alágbára, alágbára o, wá o, wá o, wá o, mo ní lọ wá wọnú mi o, wá gbé mi wọ̀, ẹ̀mí Ọlọ́run o, Olúwa wọnú mi, wá gbé mi wọ̀, kábíyèsí ńlá o, wá wọnú mi o, wá gbé mi wọ̀, wá bàbá, wá wọnú mi, wá gbé mi wọ̀, ẹ̀mí Ọlọ́run o, oníwà wọnú mi, wá gbé mi wọ̀, ẹ̀mí Ọlọ́run o, wá wọnú mi, wá gbé mi wọ̀, bàbá wá ó wọnú mi, ẹ̀mí Ọlọ́run, wá gbé mi wọ̀ iná, ó yá, wá wọnú mi, kábíyèsí, wá gbé mi wọ̀, ó yá, gbàgbára, ó ní wá wọnú mi, Olódùmarè, wá gbé mi wọ̀, ẹ̀mí Ọlọ́run o, ó ní wá wọnú mi, wá gbé mi wọ̀, ó yá, wá wọnú mi, wá gbé mi wọ̀, bàbá, ó yá, gbàgbà wọnú mi, wá gbé mi wọ̀. Agbára Ọlọ́run sọ̀kalẹ̀, agbára Ọlọ́run sọ̀kalẹ̀. Réka tàbí àsàkáríà, óyá, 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 ayi màkàí sáyà, óyá, óyá, màrádà lọ́sùn tẹ́lẹ̀ lẹ́bùragàdàlíà sí tẹ́lẹ̀ ayi màkàí bàkó brado síra, óyá, óyá, agbára Ọlọ́run bá lé wa lónìí. Rèpà sí tẹ́lẹ̀ bàkàtà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó gbàdúrà bá a ṣe ń kọrin yẹn, káàtì tó kọrin yẹn ní mo ti rí kíní yẹn tó ṣe, ó wá díẹ̀ báyìí. Mo wá rántí ìtàn tẹ́nìkan sọ fún mi. Ohun tó ṣẹlẹ̀ lójúkorojú ni o. Arábìnrin yẹn pè mí, àwa ń sọ̀rọ̀ ọjọ́ kan. Àwọn wá ní ṣe mo mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ sóun rí. Mo ní mi mọ̀. Ó ní ṣe mọ̀ pé njọ́ kan ẹnìkan dédé pè òun. Bó ṣe pè òun lórí fóònù, ó dẹ̀ ṣáà ó kọ̀ sọ̀rọ̀ lójú ẹsẹ̀, òun ò dẹ̀ mọ nǹkan tó ń ṣe mọ́. Ó ní gbà yẹn, wọ́n ní pé ní Nàìjíríà pé kí wọ́n máa gbé fóònù àwọn èèyàn. Ó ní ẹni ẹ̀ kọ̀ dédé pé òun, ó ní kọ̀ pé òun, ó ní òun ti gbàgbé kóun tó mọ̀ pé ẹni òun kọ̀ gbé fóònù yẹn. Ó ní ọ̀rọ̀ tẹ́ni ẹ sọ, ó ní pé tó mọ̀ mọ́ nìyẹn o. Ló ń bẹ̀rẹ̀ sí ṣe gánagànà o. Èyí ló pè wọ́n gbé òun lọ sí kinní, wọ́n ṣàwúrò òun káàkiri. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà ni o. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n ń rù òun káàkiri ni. Ẹ pé èèyàn kà pé olórí fóònù. Ẹ mo wá tún bá ṣe wá ń gbàdúrà yẹn, ẹ o, ẹnìkan fẹ́ kó gbàdúrà, ọfà kó má bọ̀ wọ́. Ẹni tó ń pẹ́ lọ mú ohun rẹ̀ wá, ohun ẹ ló ń fẹ́, ohun ẹnìkan ni wọ́n bá ti gbọ́, ẹ mọ́ gbóhùn rẹ̀ ni. Ẹ wá mú rántí ìtàn tẹ́ni ẹ sọ fún mi. Ẹ wọ́n gbọ́ ohun wọn kò tí nǹkan wá fọwọ́ kàn ọ́, mọ́ gbọ́ ohun rẹ̀ ni. Ẹ bá ti gbọ́ ohun rẹ̀, tó bá ti tóhun ẹ bá ti dáhùn, ẹ ò ní ó porúkọ Jésù, Olúwa wọnú mi kó gbé mi wọ̀. Mo lérò pé ẹ̀yin tẹ́ wà lórí Àkókò Ayọ̀ Mi app yẹn ń gbọ́ mi.
Tẹ́ ẹ bá gbọ́, ẹ jẹ́ kí n ti á mọ̀ o. Ẹ lè bá mi check out àkókò ẹ̀wọ́ tó bá ń lo Àkókò Ayọ̀ Mi app yẹn, ẹ̀wọ́ lórí Tune In. Ẹ jẹ́ kí n mọ̀ tí ò bá gbọ́, ẹ̀kọ́ sọ fún mi kò ṣiṣẹ́, kí n sì mọ̀ kí n ti mọ̀. Mi ì fẹ́ kẹ́nìkan kan wà kó pàdánù àdúrà. Ẹ̀mí láìkè kí n mọ̀ pé àwọn kan ń dúró níbì kan jẹ́ pé wọ́n wá gbọ́. Kò ó máa ń mú ọkàn mi ṣe bákan, ọkàn mi ò ní focus, màmá ọkàn mi á máa wà lọ́dọ̀ wọn. Kíákíá, ẹ jẹ́ kí n mọ̀. Ó porúkọ Jésù mahanda asakula bàtàlíàdá. Ọlọ́run jọ̀ọ́, ọfà ayé má jò ó bà mí o, ọfọ̀ ọ̀tá má jò ó bà mí. Ẹ̀ǹtà bá bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí tèmi o, yàkátàlú zaga, ẹ̀ǹtà bá bẹ̀ lọ́wọ́ ẹ̀ lórí tèmi, ẹ̀ǹtà bá bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé mi, ẹ̀ǹtà bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ẹ̀ǹtọ́ amúnìyàn tó ní kó lọ mú mi wá o, ní orúkọ Jésù, kó ṣègbè dànù. Amúnú ènìyàn tó ní kó lọ mú ọ wá, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́, agbára náà kó sọnù lónìí. Ó yá, pé orúkọ Jésù, amúni ò ní rí mi mú o. Ní orúkọ Jésù, amúni ènìyàn ò ní rí mi mú. Màyà pratu dàgàjà, amúni ènìyàn kò ní rí ọmú láyé. Ó dá kó gbáre, ó dá kó ṣoríire wọn lórúkọ Jésù. Ó dá kó gbáre. Ọmọ náà pé orúkọ Jésù yẹn, ó dá kí ayé mi kó gbáre. Masutoliaba matukaliaba kaburo satia. Ó dá kí ayé mi kó gbáre, ó dá kí n gbáre ní orúkọ Jésù. Ó dá kí n gbáre ní orúkọ Jésù. Ó dá kí n gbáre ní orúkọ Jésù. Ó dá kí ayé mi kó gbáre ó ní orúkọ Jésù. Ó dá kí ayé mi kó gbáre. Ó dá kí n gbáre, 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 ó dá kí n gbáre ní orúkọ Jésù. Ó dá kí n gbáre. Gbàdúrà, ó dá kó gbáre lónìí ní orúkọ Jésù. Ó dá kí ayé mi kó gbáre. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó ṣáà mọ bó ti rí, ó mọ ibi tó ti jáde, àfi tí èèyàn bá ń tara rẹ̀ o. Ogun jogun lọ o. Ah, ìgbà mi tó bá tẹ́lẹ̀ mi bá ń sọ tiẹ̀, ah, eléyìí ti tiẹ̀. Ogun jogun lọ, ah, ogun jogun lọ, ṣùgbọ́n agbára ju agbára lọ. Nǹkan bẹ́ẹ̀, tógun bá tiẹ̀ jogun lọ, ṣùgbọ́n agbára ju agbára lọ. Agbára Jésù Kristi ó màkàlì bá sídà bá kó lè bá sáìdà. Agbára Jésù mèsídà kárìkà, ó ká ogun náà. Kò sí gbógun náà ṣe lè tó o. Agbára Jésù wá síbẹ̀, agbára Jésù wá síbẹ̀ o, agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò rẹ́bì kan, ó wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Sọ pẹ̀lú ìgbàgbọ́sẹ́, agbára Jésù wá síbẹ̀ o, agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò rẹ́bì kan o, agbára Jésù wá síbẹ̀ o, agbára Jésù wá síbẹ̀ o, agbára Jésù wá síbẹ̀. Kábíyèsí ńlá ni o. Jésù mi kò rẹ́bì kan, ó wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Ó yá, agbára Jésù wá síbẹ̀ o, agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò rẹ́bì kan o, ó wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀. Ó yá, bàbá mi o, agbára Jésù wá síbẹ̀ o, agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò rẹ́bì kan, ó wá síbẹ̀. Agbára Jésù wá síbẹ̀, agbára Jésù wá síbẹ̀ o, agbára Jésù wá síbẹ̀. Jésù mi kò rẹ́bì kan. Ó sọ ní gbogbo agbára ti fún mi, ó ní láyé àti lọ́run, ó ní gbogbo agbára pátápátá. Ẹ Sátánì ò lágbára o. Ọlọ́run ti gba agbára lọ́wọ́ ẹ̀ tó bá mọ̀ lò, ó ti gbà á. Ó ní gbogbo agbára lẹ́ni á ti fún mi láyé Fún àwọn tó bá mọ ẹ̀tọ́ wọn níwájú Ọlọ́run. Ó yá, lórúkọ Jésù sẹ́, àní gbogbo ìmọ̀ òkùnkùn nítorí tèmi, nítorí ayé mi, gbogbo àbá rẹ̀ àti ète rẹ̀, gbogbo iṣẹ́ òkùnkùn àti ète rẹ̀ tí ń di ayé mi lọ́wọ́, tí ń tẹ́ka yá sí ní àkàtàyà, ètè ń fa ògo mi sẹ́yìn, tí ò fẹ́ kí ògo mi kó bú jáde. Ọlọ́run aláyẹ, Olúwa gbé mi, Olúwa lu agbára rẹ lónìí lórí rẹ̀, lu agbára rẹ̀. Ó yá, porúkọ Jésù, kí Ọlọ́run kó lu agbára rẹ̀. Màkà platota, gbogbo orúgbìn òkùnkùn kó fọgọ́rùn kó fàtú, gbogbo orúgbìn ìbànújẹ́ àti àṣetì tí ayé gbìn sórí ayé ọ̀nù ayé rẹ̀, ó yá, Ọlọ́run fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kẹ́ ẹ bá mú Psalm 18 verse 44 to 46. Hallelujah. Psalm 18 verse 44 to 46. Hallelujah.
Bí wọ́n ti ń gbúròó mi,
Bí wọ́n ti ń gbúrò mi,
wọn yóò gbà mí gbọ́.
Wọ́n ó gbà mí gbọ́.
Àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹ orí wọn ba fún mi.
Àwọn ọmọ àjèjì wọn ó sì fi ẹ̀tàn wọn tẹríba wọn fún mi. Ó ní àyà yóò sì pa àwọn àlejò. Ó yá.
Wọ́n ó sì fi ìbẹ̀rù jáde níbi
Wọ́n ó sì fi ìbẹ̀rù jáde kúrò ní kọ̀lọ̀fín wọn. Ó ní àyà yóò pa àlejò, wọ́n sì fi ìbẹ̀rù jáde ibi tó sá sí. Ohun tí Bíbélì pé yóò ṣe fún àlejò ni pé ẹ o, ó ní wọ́n gbọ́ ohùn rẹ, wọ́n sì tẹríba fún ọ. Ó ní àyà yóò wá mú wọn, àyà yóò pa wọn, wọ́n wá fi ìbẹ̀rù jáde. Nǹkan tó kó máa kọ́ ṣẹlẹ̀, káyà kọ́kọ́ bò wọ́n, kí ẹ̀rù kọ́kọ́ mú wọn, ẹ̀rù tó ń gbé ka ìwọ yẹn gan, kí Ọlọ́run kó dẹ́ ẹ̀rù yẹn padà sí ibùjókòó ọ̀tá nú ayé rẹ. Ọlọ́run jọ̀ọ́, ẹ gbọ́ ohùn mi lórúkọ Jésù ni mo wá. Màwúrà káyìí bá síra kó lè bá sáyà. Ìwọ ogun àṣetì, ìwọ ogun àmúbọ́, ìwọ ogun ìtìjú, ìwọ ogun ìfàsẹ́yìn láyé, màyà pàkátà, ogun tó mú ọ̀rá bàbà lójú kan tó fẹ́ kó lọ síbi iwájú láyé, ogun tó fẹ́ kó rí gbà ayi nàkàlẹ̀ síra, ogun tó ń tilẹ̀kùn tó ń pìrìkàtàyà, ẹ gbọ́ ohùn mi o. Àyà kó mú yín lónìí o, àyà kó pa yín ní orúkọ Jésù. Àyà kó pa àìsàn tí ń bẹ náà àgọ́ ara rẹ, àyà kó pa, àyà kó pa, àyà kó pa. Ọmọ náà ń gbàdúrà mi nípa àyà yóò pa àlejò àǹfàkàtà, gbogbo àlejò tí mi pè rampa tó wọlé, èyí tó wọlé ló tó wọlé sóru sínú ayé rẹ, gbogbo àlejò tó wọlé lọ́sàn gangan, gbogbo àlejò tó wọlé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọn àlejò tó wọlé ibi tó a bí ọ sí. Ó yá, ó yá, ó yá o, ní orúkọ Jésù, àyà kó pa yín, àyà kó pa yín. Ìwọ ẹ̀mí àmúbọ̀, ìwọ ẹ̀mí àìgàn, ẹ̀mí ìtìjú, ìwọ ẹ̀mí àṣetì, ó yá, ó yá, ó yá o, àyà kó pa yín lónìí ní, mo ní lónìí ní, mo ní lónìí ní. Àyà kó pa ma pratu daga sati de prado vledu de keblede. Ó yá, àyà kó pa àlejò lórí ayé rẹ lónìí. Àyà pa o, àyà pa o ní orúkọ Jésù. Ó yá, ó yá, ẹ fi bẹ̀rù bójó andalabaka plado. Olúwa fi ìbẹ̀rù bójó mú ọ̀tá mi lónìí tán bẹ́ẹ̀ sí ṣìṣe. Ó yá, ó yá, ó yá, ó yá wa, ó yá, ó yá, ó yá wa. Ó dìnnà kan jẹra wọn, ó dìnnà kan mú ẹ̀jẹ̀ ara wọn. Èmi ọmọ bá o, ó yá, gbàdúrà. Ó dìnnà kí ọ̀tá rẹ kó jẹ ẹran ara wọn, ó dìnnà kan mú ẹ̀jẹ̀ ara wọn. Ó yá, ó yá, ìwọ ọmọ bá o, àyà kó pa wọn, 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 àyà kó pa wọn ní orúkọ Jésù. Nínú ayé àwọn èèyàn yìí, àyà kó pa ogun ọ̀tá ní orúkọ Jésù. Àyà kó pa wọn lè prata, àyà kó pa wọn ní orúkọ Jésù. Àyà kó pa wọn. Ó yá, gbàdúrà. Àyà kó pa wọn rakapa, àyà kó pa wọn. Ogun tó dó tì ọ́, àyà kó pa wọn. Ìbẹ̀rù bójú kó mú wọn. Ó yá wa, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò yẹ pé kí àyà kó pa wọn jáde, kó pa wọn nìkan. Ó yá, kó wọn fi ìbẹ̀rù bójú kó jáde síta. Ẹ bá mi kà lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi ka Psalm 45 and 6, 46 yẹn. Ẹ ka 45 and 46 yẹn. Ẹ ka, ẹ ka. Hallelujah.
Àyà yóò pa àwọn àlejò.
Bẹ́ẹ̀ ni.
Wọn yóò fi ìbẹ̀rù jáde níbi kọ́lọ́fín wọn.
Bẹ́ẹ̀ ni.
Olúwa ń bẹ, olùbùkún sì ní àpáta mi, kí a sì gbé Ọlọ́run ìgbàlà mi lékè.
Ó ní olùbùkún ó ń bẹ. Ó ní Ọlọ́run ní àpáta ìgbàlà mi.
Ó sì ní àpáta mi.
Ó bàkàlì sáré bàkàlà. Mo rò pé bóyá òun ló fi ṣe àpáta o. Kò ń ṣàbòsárí, kò ń ṣàbòtọ́, kò ń ṣàbòlá, kò bá gbàgbọ́ jẹ́. Mo rò pé bóyá o sínú ẹgbẹ́ àwọn tí kò bá ẹ ṣá ẹ bá ń tọ́ ilé orí. Mo rò pé o sínú wọn. Kò bá gbàgbọ́ jẹ́, ojú lè mú ọmọ ọkọ̀ lè kọ́ díẹ̀ díẹ̀ náà máa àjò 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 bá nǹkan jẹ́. O yá má ṣe àjò mọ́. Àjò bá nǹkan kan jẹ́. Àjò ó ń bàjẹ́ o. Àjò yí ó ń yí gbó. Kò yẹ kó àjò ó ń kó gbó. Àjò ó bá gbàdúrà tó tún ta tó tún gbé kínní mu díẹ̀ díẹ̀, ó ń ṣe díẹ̀. Ó bá jáwọ́ kó wo Jésù nìkan. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Bó bá ṣe mu náà ni yóò ṣe fara rẹ̀ hàn. Bó bá ṣe gbàgbọ́ bẹ́ẹ̀ ni yóò ṣe ṣe. Rapia ó sàtàríà. Orí ọ̀fẹ́ dájú fún ọ lónìí. Ó porúkọ Jésù. Ìwọ ní àpáta ìdìgbòlù. Rìkàtà tàtàríàgà. Ẹni tí ó bá tí ìwọ Ọlọ́run tó bá kọlù ọ, ó wò. Ẹni tí Ọlọ́run bá kọlù yóò lọ wówó, yóò lọ, yóò àpáta ìdìgbòlù ni. Rìkàtà ló fẹ́ forí sọ. Ta ló ẹni bá forí sọ àpáta yóò fọ́ ni. Wọ́n yẹ wọ àlejò ayé mi o. Ó yẹ àyàjọ kókó pa yín lónìí. Àyà kó pa ogun àṣetì. Àyà kó pa ogun àmúbá. Ai ai ṣáìdà wàlí kálíbà sídà káìdà máwúrọ̀ bá kálíbà sídà máàlì kálíbà sídà bá kólíbà sídà wàlí bá kálíbà sára bá kólíbà sára màlúù bá kólíbà kálíbà sáìdà. Ó yá, ó yá, ó yá, ó yá. Àyà kó pa àlejò. Àyà kó pa àlejò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà tí èèyàn rìnrìn àjò láyé, tó ń páàkì báàgì ẹ̀, ó ń páàkì báàgì ẹ̀, àkọ́kọ́ rẹ̀ láti rìnrìn àjò, àwọn èèyàn wá kí ẹ, àwọn wá kí ẹ pé ó ti ń lọ o, yóò dá o, yóò dá o, yóò dá o, ó ti ń lọ o, ó ti ń lọ o, ó ti ń lọ, ó ti ń lọ lóòbó, yóò dá o. Ẹni tó bá tó wá fẹ́ fi tó fi nǹkan míì sìn ọ́, ẹ bá tó ra jù kó ló ń bẹ̀ fún ọ, tó wá gbé tó gbé mọ́rin àjò rẹ, ẹni tó ẹ ti ń lọ o, ó ti ń lọ o, Ọlọ́run fọlọ́run sí ọ. Wọn ni wọ́n sọ lẹ́nu ara wọn pé Ọlọ́run ó sìn ọ́ o, ṣùgbọ́n nínú ọkàn wọn tún fi nǹkan míì tún sìn ọ́. Ẹ o, àlejò yẹn tó bá ọ jáde yẹn, ẹ o, tó wọ́n fi ẹni tí mò ń sọ yìí bá kò yọ ẹ wà ìgbà tó tẹ̀ tí wàá débẹ̀ fún ara rẹ ló tún wò nǹkan yẹn, ó tún rí àkíní ilé ìta ló fi kíní ìsíbì kò yí ọ. Ìwọ náà wá wo bí tó wá rìn, tó wá rìn, tó wá rìn, tó wá rìn, gbunduku ló dúró. Gbunduku ni, kò fẹ́ẹ̀lì, kò páàsì, ojú kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò fẹ́ẹ̀lì, bẹ́ẹ̀ ni ò sì páàsì. Ilé kò ṣeé lọ, iwájú ò ṣeé lọ, ó wá dó gbunduku. Kí ogun ọ̀run màálì àṣùdàgàdàyà màyàdà kútàlẹ̀ àgàdà, kí ogun ọ̀run màkúrà bàkálì bò súdà, kí ogun ọ̀run kó gbà ọ́ lónìí. Owó àlejò tó bá mi rìn àjò mi, owó àlejò tó bá mi jáde, gbogbo ohun tá a fi sìn mí ètò lòdì, gbogbo ohun tá a fi sìn mí yá kàtàríà ẹnìkan, ẹni tó ti ń rí lọ́jọ́ àlá ẹ̀ náà, tó ti ń rí láti jọ́ yìí, kò sí ìdẹ̀yìn náà, bẹ́ẹ̀ ni ó sì ń rí. Lèkálì kàtà yàgàdà fratoli kàtà lèkàrìbò súdìyà mẹtóbi kàtúndèkèdè. Ó yá, ó yá, ó yá o, ìwọ àlejò yẹ padà ní orúkọ Jésù. Olúwa dìgbòlù wọn, Olúwa kọlù wọn lónìí, Olúwa yọ ẹgbẹ́ ọ̀run kó fi nà wọn ní gbogbo àwọn tó náà ò ní gbọ́, tó náà ò ní gbà. Ndàlàbàkà pladosa ní orúkọ Jésù. Gbogbo agbá tó fi èpè sí mi jáde, ńlá kàtàlì àbàsídà mọ̀kọ́ pradokaba ní kó pretoli keprada, ẹni tó fi èpè sìn ọ́ jáde, orúkọ Jésù, Olúwa nà ní ọrẹ́ ọ̀run lónìí. Ọrẹ́ ọ̀run, Olúwa nà, Olúwa ṣá wọn lẹ́gbà ní orúkọ Jésù. Olúwa bùfọ́jú lù wọ́n ní orúkọ Jésù. Olúwa bùfọ́jú lù wọ́n. Wọ́n tó bú ọ̀fọ́jú ọ̀tá Èlíṣà lè prada Ìfọ́jú ọ̀run o, Olúwa dàlú wọn. Olúwa bù fọ́jú lù wọn. Ó yá, ó yá, ó yá wá ní orúkọ Jésù. Ó dọ̀ èmi ọmọ fẹ́ bọ́. Ó dọ̀ èmi ọmọ fẹ́ bọ́. Ó dọ̀ èmi ọmọ fẹ́ lù àlùyọ. Mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetìsẹ́. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀gànsẹ́. Ayé kàkàkàlíàdà. Mo fẹ́ bọ́ o, mo fẹ́ bọ́ o, mo fẹ́ bọ́ o, mo fẹ́ bọ́ o lọ́wọ́ ìnira. Mo fẹ́ bọ́ o. Ó dọ̀ kó dẹ̀ mí lọ́rùn láyé ní orúkọ Jésù. Ó dọ̀ kí n di ọlọ́mọ. Ó dọ̀ kí n rí gbà. Mo fẹ́ bọ́. Ẹ̀yin ogun ọ̀run wa, wọ́n ní orúkọ Jésù, ó ẹ̀ ṣètúsílẹ̀ mi lónìí ni. Ó yá, ó yá, ó yá. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́. Mi jagun mọ́. Ó yá, ó yá wá. Mi jagun mọ́. Ó yá, mo fẹ́ bọ́. Mi jagun mọ́. Ọlọ́run, mo kọ ogun lónìí. Ó yá, ó yá wá. Ọlọ́run, mo kọ ogun lónìí. Mi jagun mọ́. Ó yá, ó yá wá. Ọlọ́run, mo kọ àṣetì lónìí. Mi jagun mọ́. Ó yá, ó yá wá. Ọlọ́run, mo kọ àìsàn lónìí. Ó yá, mi jagun mọ́. Ó yá o. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Mo gbàgbà tó ní òní tẹ́gbẹ́. Ayakata lè prata. Ó yá, ó yá, ó yá. Máa ṣẹ́tẹ̀ yá, máa tọ́ torí àbá. Ó yá, gbàdúrà. Ó yá, ó yá. Máa sọ torí àbá, máa tọ́ torí àbá, máa tọ́ torí àbá. Ó yá, ó yá. Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá o, nídìílé ìyá o, kójú máa tì mí bàbá o, fún mi lọ́rọ̀ sọ o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Ó dán kó ju ẹgbẹ́ lọ. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́, kí n má jẹ́rù ẹ̀yìn. Àwọn tó àwọn ẹ wá bá ẹ tó máa kó wá babysit wa, ọmọ wa. Èmi sọ pé ẹni tó ṣe babysit ó dá o. Má bínú jọ nítorí Jésù. Má bínú pé kí ló ń sọ lẹ́nu? Ṣé babysitter ò ń ṣiṣẹ́ ni? Iṣẹ́ ni. Kọlọ́run kó wá ìwọ o mọ nǹkan ẹni tó ń ṣe lórúkọ Ọlọ́run á fi ìbùkún sí o. Ṣùgbọ́n ẹni tí mò ń gbàdúrà fún yìí, ó mọ tó ń tọ́ ẹni tó ń ṣe bí iṣẹ́, ó dà bẹ́ẹ̀, iṣẹ́ náà ni. Mi ní kò ń ṣiṣẹ́ o, àwọn èèyàn ńlá nítorí ẹ o. Ṣùgbọ́n ipò tó wà, ò bá mọ, ó mọ̀ pé ohun tó torí pé nǹkan kan ló gbé ọ ṣe ẹ o. Ohun tí mò ń sọ nìyẹn. Ẹ àwọn ibi tó yẹ kó o dé tó o lè débẹ̀, ẹ ohun tó wá fọ̀ sẹ́yìn jẹ́ pé ohun tó wá gbélé ọ lọ́wọ́ nù. Ẹ o, bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá o, nídìílé ìyá o, kójú máa tì mí sá, fún mi lọ́rọ̀ sọ o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Bàbá, jẹ́ kí ó yá, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Bàbá, jẹ́, ó yá, gbàdúrà. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Bàbá, jẹ́ kí kọ́lọ́run kò fún ọ lọ́rọ̀ sọ o. Bàbá, jẹ́ kí n gbọ́ kọ́lọ́run kò fún ọ lọ́rọ̀ sọ sẹ́. Bàbá, jẹ́ kí n, ó yá, ó yá, ó yá, ó yá o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Hallelujah, hallelujah, bàtí, hallelujah. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Hallelujah. Mi fẹ́ kí bátìrì kúnlẹ̀. Òkè, Olúwa ṣeun. Hallelujah. Oh my God. Ó porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n tẹ́gbẹ́ láyé. Olúwa, jẹ́ kí n tẹ́gbẹ́. Olúwa, jẹ́ kí n tẹ́gbẹ́. Olúwa, jẹ́ kí n tẹ́gbẹ́. Mú mi ju ẹgbẹ́ lọ lórílẹ̀‐èdè. Ohun tó tọ́ sí mi kó mú lé mi lọ́wọ́. Ó yá, fà mí yọ ní ipò ẹrú. Màkàlì àrùsàtáyà lórílẹ̀‐èdè, lórúkọ Jésù, ohun tó tọ́ sí mi kó mú mi lọ́wọ́. Olúwa, fà mí yọ ní ipò ẹrú ní orúkọ Jésù. Ohun tó tọ́ sí mi ni kó mú lé mi lọ́wọ́. Ọmọ tọ́ sí mi láyé, ó mú lé mi lọ́wọ́ ni o, torí o ní lọ́wọ́. Ìwé ìgbélú lórílẹ̀‐èdè, wọ́n ti fẹsẹ̀ mi tẹ̀ ẹ́, wọ́n ti ṣàṣìṣe.
Tó fi jẹ́ kó fẹsẹ̀ ẹ tẹ̀ yẹn, ó di àbí tó ẹsẹ̀ ò bá tẹ̀ bẹ̀ nìkan lókù tó o ti lè gbẹ́sẹ̀ rẹ lé àyà kàkàkà kúrò àtàyà nbre tó ń bra dúdàgàbò. Ó dára kí Ọlọ́run kó lànà ìyanu ńlá fún ọ. Ojú ò gbúdọ̀ tì ọ́ ní orúkọ Jésù. Ó yẹ kí n tẹ́gbẹ́, kí n ju ẹgbẹ́ lọ ní orúkọ. Ó jẹ́ kí n tú ẹgbẹ́, kí n ju ẹgbẹ́ lọ. Ṣe má mi ṣe má mi ṣe má, ó yá, ó yá, mi ṣe má, ó yá, ó yá, ó yá, ó yá. Gbúwàdúwà lórúkọ Jésù Kristi Olúwa wa. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. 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 Bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ó yá o, Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè o, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé bàbá mi o. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Ọlọ́run pààrọ̀ ti Jábèsì fún un. Ọlọ́run pààrọ̀ ti Anna. Ayi lasata, mo ní Ọlọ́run pààrọ̀ ti Abrahamu. Ipò ẹ̀rú òyìnbí láyé. Àyà kàkàkàkàkàkàkà, mo ní ká ṣiṣẹ́ ṣiṣẹ́ ká má ro kún. Àyà kúmùràdó sàdá. Ó tó gẹ́, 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 ó tó gẹ́. Olódùmarè, ó yá, ó yá, ó tó gẹ́, ó tó gẹ́. Ayi màkàyà sádà, oníṣẹ́ kò sú ọ ní. Ó yá, gbàdúrà. Ó tó gẹ́, ó tó gẹ́. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Mo ní fún mi lómìíràn, èmi ò ṣe rúmọ́ o. Ó yá, fún mi lómìíràn, èmi ò ṣe rúmọ́ o. Ó yá, fún mi lómìíràn, èmi ò ṣe. Ó yá, gbàdúrà. Fún mi lómìíràn, èmi ò ṣe. Ó yá, gbàdúrà sẹ. Ó yá, mo ní fún mi lómìíràn, èmi ò ṣe rúmọ́ o láyé. Fún mi lómìíràn, èmi ò ṣe rúmọ́, mi ṣe rúmọ́. Fún mi lómìíràn, èmi ò ṣe. Ó yá, fẹ́nu ara rẹ kọ́. Fún mi lómìíràn, èmi ò ṣe. Ó yá, gbàdúrà. Fún mi lómìíràn, èmi ò ṣe rúmọ́ o. Èmi ò ṣe rúmọ́ o. Èmi ò ṣe rú. Ó yá, gbàdúrà. Rúmọ́ o, èmi ò ṣe rúmọ́. Ayàrá aragaba, èmi ò ṣe rúmọ́ o. Èmi ò ṣe rúmọ́. Bàbá, èmi ò ṣe. Mọ̀pọ̀ eléyìí, èmi ò ṣe rúmọ́. Àwọn ọmọ mi kọ́ á gbàdúrà. Èmi ò ṣe rúmọ́ o. Ó porúkọ Jésù, mi ìṣẹ́rú ayé mọ́ o. Lólèdè tí mo wà, mi ìṣẹ́rú mọ́. Mo kọ̀, mo kọ̀. Ó náà kí gbogbo gbòǹgbò táyé gbìn sínú ayé mi tí ò tẹ́ mi lọ́rùn, ẹ̀yin ogun ọ̀run, ẹ fàtú fún mi lónìí. Mo kọ eléyìí o. Tí Jábèsì bá kọ tiẹ̀ tí Ọlọ́run sì gbà fún, èmi kọ eléyìí náà. Tí Anna bá sọ pé ó tó gẹ́, ayé sì mọ bó ṣe mọ bó ṣe ọmọ bó ṣe ń bà yànnú jẹ́. Mo mọ̀ kí ni kí ló ń dùnnú ẹ̀ kí ni lọ́jọ́kọ̀, kí ló ń dùnnú, kí ló ń dùnnú rẹ̀? Lọ́wọ́ kan ní ó jókòó. Wọ́n mọ̀ bó ṣe ń jùlẹ̀. Wọ́n lọ jókòó bọ́n. Kí la yọ ẹ? Kí la yọ ẹ náà? Sọ fún mi, sọ, sọ, sọ láti jọ ẹ, láti jọ. Kí ló ń ṣe? Àwọn àmì àti adágbọ́n sọ bẹ́ẹ̀ pé wọ́n advice ẹ ni o. Ẹ o mọ̀ pé bóyá o bá mọ̀ pé bóyá kíní ẹ, wọ́n ń dọ́gbọ́n ju ọ̀rọ̀ lẹ̀ ni. Ó ti yé mi bí tẹ́ ẹ̀ ń lọ. Ó ti yé àbí ó yé mi. Mo kàn náà mo fẹ́ kí n sọ fún ẹ náà nìyẹn. Ó pọ̀ orúkọ Jésù, mi ì ṣerú mọ́sẹ́ o. Tó o ṣe máa bọ̀ nílé. Àwọn èèyàn mẹ́kẹ́ náà, wọ́n ti mẹ́kẹ́ bí o. Mi mọ̀ nǹkan tó ń ṣe mẹ́yẹn. Máa bọ̀ nílé, máa bọ̀ nílé. Màwúrà pàkúrà bàtàpà, wọ́n ti mẹ́kẹ́ bí náà. Àwọn gbogbo àwọn mẹ́tì ẹ, wọ́n gbogbo wọ́n ti kọ́lé, wọ́n ti gbogbo iṣẹ́ gidi náà ní ó lè bọ́ lè máa bọ̀ bí náà. Ó dẹ kó sàn án láyé.
Mi ìṣẹ́rú mọ́ sẹ́ wa, mi ìṣẹ́rú mọ́ wa, mi ìṣẹ́rú mọ́ wa ní orúkọ Jésù. Mi ìṣẹ́rú mọ́ wa, mi ìṣẹ́rú mọ́ wa. Ó yá, ó yá, ó yá. Mi ìṣẹ́rú mọ́ wa ní orúkọ Jésù. Mi ìṣẹ́rú mọ́. Orúkọ Jésù, pé ò ṣẹ́rú mọ́. Ó yá, pé orúkọ Jésù, Olúwa gbà mí o. Mo ní mi ìṣẹ́rú èèyàn mọ́, mi ìṣẹ́rú ayé mọ́ ní orúkọ Jésù. Ní ipò ẹrú, Olúwa fà mí yọ. Ò bá gbàdúrà ní orúkọ Jésù. Màrúpa kàpádà, mi ìṣẹ́rú mọ́. Olódùmarè, mo ní mi ìṣẹ́rú mọ́. Gbàdúrà kó orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Olúwa mú mi bọ́ lọ́wọ́ ẹ̀wọ̀ ẹrú láyé o. Ó yá, mú mi bọ́, mú mi bọ́. Èmi ọmọ bọ́ o, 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 èmi ọmọ bọ́ o. Ní ipò ẹrú, Olúwa fà mí yọ, fà mí yọ, fà mí yọ, fà mí yọ, fà mí yọ. Gbogbo agbára tó register rẹ sí, gbogbo agbára, gbogbo ìmọ̀ òkùnkùn tó register rẹ fún ipò ẹrú, ẹ wo òfẹ́ pẹ́ bẹ́ẹ̀ bá mi kọ orúkọ rẹ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, porúkọ mi rẹ ń bẹ́ẹ̀. Ó yá, ó yá, òfẹ́ ṣùgbọ́n gbé fún ọ ni. Ó ra kàkà kàtàyà mi tètè mo kọ eléyìí náà. Orí mi kọ, orí mi kọ, orí àwọn ọmọ mi kọ, ayé mi kọ, mi ìṣẹ́rú mọ́sẹ́. Ó yá, porúkọ Jésù yẹn. Andele bakalia síra. Ó yá, porúkọ Jésù. Àní ò ṣẹ́rú mọ́. Màlíà prado lempradu zaga lempriketu zeketa. Ó yá, porúkọ Jésù. Ó yá, ó yá, porúkọ Jésù. Àní mi ìṣẹ́rú mọ́ ní ipò ẹrú. Olúwa fà mí jáde mẹ́ ní orúkọ Jésù. Ní ipò ẹ̀yìn láyé, Olúwa fà mí jáde. Àǹbàkótó búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ yóò wo ìrìn àjò rẹ̀ láàrin àwọn ọmọ, àwọn ìran rẹ̀, láwọn ẹbí rẹ̀ gbogbo, yóò wò wọ́n. A ò gbà, Ọlọ́run, ṣé mi náà ni mo wá ló wá rí báyìí náà láàrin àwọn ọmọ ìyá rẹ̀? Wá wò náà, wá wò ó. Ọlọ́run má sọ ọ́ di kúrẹ́tẹ̀ ńbẹ́. Ọlọ́run má sọ ọ́ di kúrẹ́tẹ̀. Ọlọ́run má sọ ọmọ ta lẹ fẹ́ pèsè. Jẹ́ ká pe bọ̀dá kínní, bọ̀dá ń bo kí ló kò bọ́ nǹkan kan, kò bọ́ túẹ́túẹ́. Ẹ̀ sister ńkọ́? Sísí ń bo, kò sí nǹkan kan. Ta lẹ fẹ́ pè sọ̀rọ̀? Ẹ̀ ìyá dákẹ́ kọ́ńtàkọ́ńtà ni ó mọ sọ́nbì. Ẹ̀ gbogbo bá tó bá sì pè sí náà, àti kí ló fẹ́ sọ náà, àti mọ nǹkan tó sọ pé ẹ bá mi wo next year, ẹ bá mi wo, ẹ fún mi time ni. Wọ́n ti mọ̀ ọ́n. Ó yá, gbogbo ohun táyé màmá mi tó jẹ́ bí ìyà láyé, Olúwa kọ́ ọ́, mo kọ̀yà lónìí wọ̀. Ohun táyé màmá ọ sísá yẹn, bó ṣe lẹ́wà tó yẹn, bó ṣe fine tó, ó kọ̀ fine ní ẹ̀ ní bu. Ẹ bá máa ẹ ṣáà bá máa gbàdúrà fún ni. Àì kàkàkàkà, ẹ bá ń gbàdúrà fún ni. Ó kọ̀ fine ni, kò sí nǹkan kan. Lùkàkà yóò sàkábà àì màkàì ṣáìdà kúlà káyì bó sá. Ó yá, ó yá, bọ̀dá bọ̀dá, èèbó pọ̀. Ó lè sọ èèbó ni, èèbó lẹ́nu yóò sọ, yóò máa dúbí ọ̀pẹ rẹ̀ ni. Èèbó ò dá nǹkan kan fún. Ayé kàkàtàyà ayé, ó gbà mí sẹ́ni. Ọmọ sùúrù ni wọ́n bímọ jọ ni. Àwọn ọmọ yẹn, wọ́n kà pọ̀, wọ́n kà pọ̀ ńbẹ̀ ni. Wọ́n pọ̀ níyọ ọlọ́mọ níbọ̀ tí kankan ò sí nǹkan kan nù wọn. Ayé, ó gbà mí ní lè gàgàdàgàdàdà. Ó ti wà lóyìnbó tipẹ́tipẹ́. Ó pẹ́ ń bẹ́, ó ti pẹ́ ń bẹ́, kò sí nǹkan kan. Ọlọ́run ṣàánú fún mi wá. Ìyá kàkàkà ni ó dẹ kó yọ mí nípò ẹrú láyé. Gbogbo àwọn tó register mi fún wa, ó yá, lórúkọ Jésù, pàṣán àrùn ó dábẹ̀ sí náà ní orúkọ Jésù. Èmi ọmọ bọ̀ wá, mo láti jáde lọ́wọ́ ìtìjú, mo láti jáde lọ́wọ́ ẹ̀gàn yìí. Ó yá, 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 ó yá. Olúwa gbé mi lékè, mú mi borí ogun láyé. Olúwa mú mi lékè, Olúwa mú mi borí ogun láyé. Ó yá, borúkọ Jésù, ó yá, lórúkọ Jésù. Olúwa gbé mi lékè, Olúwa mú mi borí ogun, borúkọ Jésù yẹn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Àbí kò sú ọ ni? Tó bá sú ọ, ó porúkọ, yóò faraya, ó faraya, ó gbàdúrà ni. Tó Ọlọ́run dẹ̀ ṣetán láti gbọ́ ọ́. Tó bá dé kòríta, eléyìí ò tẹ́ mi lọ́rùn o, ó dẹ kó ṣe o. Ìkóríta kò, eléyìí ò tẹ́ mi lọ́rùn sẹ́, bàbá, mo kọ̀ ọ́. Jábèsì kọ tiẹ̀ lọ́jọ́ kan, ó kọ̀ ọ́. Ọlọ́run tó gbọ́ àdúrà Jábèsì kò gbọ́ tèmi náà. Láàrin àwọn bàbá rẹ̀, òun nìkan ni, òun nìkan ni kẹ́kẹ́kẹ́ ni kúkúkú náà gbélé lọ́wọ́, ó ń rù kiri ni. Ṣùgbọ́n Ọlọ́run gbàyà dànù fún ọmọ ìbànújẹ́ ní níbo ìwọ kẹ̀ lọ́jọ́ kò bì kan. Ṣùgbọ́n lọ́kọ̀ Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ̀, ó di ọmọ ayọ̀ láyé.
Ó ní bí Jábèsì ó sì jẹ́ ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ó pé ó porúkọ Jésù, Ọlọ́run náà ló pé. Ọlọ́run tó gbọ́ ẹkún Jábèsì, ó gbọ́ tèmi náà o. Ọlọ́run tó gbọ́ ẹkún Jábèsì, tọ́lọ́run tí gbogbo ẹran tó ẹ kúlò títọ́ ni ire ń sàn lọ́wọ́ ìwọ Ọlọ́run. Tó ẹ kúlò títọ́ ni torí kí n má lọ síbikíbi, torí pé kí n wojú rẹ nìkan, torí kí n má ṣe kó kí n gbà ọgbọ́n nìkan, tó sọ fún mi kò sí nǹkan tí mo ní gbà bí kò ṣe kọ́dọ̀ ìwọ Ọlọ́run mo ti lè gbà á. Ọlọ́run ni ó jẹ́ kó dá mi lóhùn, kó dá mi lóhùn bí àyè ńlá máa yà ká ilé wa sá ilé wa kó ilé wa sá yà. Tó bá yẹ pé lọ́dọ̀ rẹ nìkan ni rẹ ti ń sàn, tó bá yẹ pé lọ́dọ̀ rẹ nìkan ni rẹ ti ń sàn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ méjì bá ti gbọ̀ gbọ́, ojú kì yóò tì mí. Ayi màkàlì ò ní dákẹ́ ni, ò gbúdọ̀ dákẹ́ bàbá mi o, ò ní dákẹ́ sọ̀rọ̀ mi o, ò ní dákẹ́ ni bàbá, ò gbúdọ̀ dákẹ́, ò gbúdọ̀ dákẹ́, ò gbúdọ̀ dákẹ́ nítorí tèmi o. Màkà plata nítorí Samueli, ò gbúdọ̀ dákẹ́, ó yẹ ò gbúdọ̀ dákẹ́. Ọlọ́run Israẹli, nítorí Samueli, ò gbúdọ̀ dákẹ́, ó yẹ ò gbúdọ̀ dákẹ́, ó yẹ, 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 ó yẹ. Ẹ̀yin ọgbọ́n ọ̀run o, ẹ dìde ní, ẹ gbórí mi sókè láwùjọ àwọn èèyàn láyé, ẹ fọwọ́ mi sókè ní. Ó yá, ó yá, ó yá, ó yá, ó màdá pàtó yà. Ogun àtẹ̀yìnjà tí ń ja ayé rẹ lógun, ogun àtẹ̀yìnjà ètí ń ja iṣẹ́ rẹ lógun, ogun àtẹ̀yìnjà ètí ń ja ọmọ rẹ lógun, ogun àtẹ̀yìnjà ètí ń ja ìrìnàjò rẹ lógun, ogun àtẹ̀yìnjà, ó yá, ó yá, kó gbiná dànù, kó gbiná sọnù. Ìwọ bọ́ lónìí làbúrà tó liàgà, ó yá, ìṣẹ́gun rẹ farahàn. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo pàṣẹ ìtúsílẹ̀ fún ayé rẹ lónìí. Mo pàṣẹ ìtúsílẹ̀ fún ayé rẹ. Àṣẹ Ọlọ́run ni. Mo ibikíbi tá a bá ti di ọ́, àṣẹ Ọlọ́run ni. Àṣẹ ni, àṣẹ Ọlọ́run ni. Ohun tó Olúwa sọ fún mi nìyẹn. Àṣẹ ni. Mo pàṣẹ náà sí orí ayé rẹ pé àṣẹ ìtúsílẹ̀ máyàkúdà kàntàlíà wà ilé bá kó lè bá sára. Ibikíbi tó bá ti di ọ, ẹnikẹ́ni tó bá di ọ, ànìlèbà ó níbi tí ohun ọba bá wà, agbára ń bẹ ń bẹ. Ohun ọba rèé, lípradúkàpà, ọba àwọn bá ní ohun rẹ̀ rèé lè sídàkà. Gbogbo èèyàn tá a dè làkàlì sídà, èyí tá a dì sínú ìnira, tá a dì sínú àṣetì, mo pàṣẹ Ọlọ́run, mo lu àṣẹ rẹ̀ lónìí, mo dúró lórí ọ̀rọ̀ rẹ̀ tó sọ mìkálì ní orúkọ Jésù. Gbogbo ènìyàn yìí, ó yẹ gbà tú sílẹ̀. Máa ń fà táyà. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run, ẹ̀yin áńgẹ́lì ọ̀run, ó yẹ lọ mú wọn, ẹ bẹ̀rẹ̀ sí tú wọn lẹ̀. Ó yẹ ẹ lọ tú wọn lẹ̀, ẹ gbúdọ̀ kó wọn lágbára. Màá rọba káyọ̀ bá síra kó ní bá. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run, ẹ gbúdọ̀ kó ohun yìí tó wọn bá wọn bá rẹ̀. Ó ní lọ tú wọn lẹ̀ làkàlì sáyidà. Ó yà ní ọgbọgbọ èèyàn tá a dè fàdá pratuda lítẹ̀kẹ́lì bàkàlì, ó yà gbà tú sílẹ̀. Ẹni tó bá ní pé kò ní ṣeé ṣe wáyé kàyí bàkàbà, ẹ bá ní pé kò ní lọ lónìí lóru èní mìkìlà pàṣọ ọ̀run kọlọ́run kò nà á kàtà ó ń baraka papuro kapako prakata libraka brakata kata. Àṣẹ Ọlọ́run ni mo ní, àṣẹ Ọlọ́run ni lebrato kataya lebrakata kaba lebrakata kata ní orúkọ Jésù. Gbogbo èèyàn tá a dè lọ́wọ́lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ti Násárẹ́tì, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, gba ìtúsílẹ̀. Ó látò náà ó bẹ̀ sí mọ òmìnira o ní orúkọ kútàlíàbà ní àti òní lọ, ayé rẹ kó bẹ̀ sí mọ òmìnira. Ó wáyé kálí síra ó ń bra kútàdà bí ọ̀tá rẹ fẹ́ bí ọkọ̀, ayé rẹ kó mọ òmìnira lọ́wọ́ àìsàn yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ní ọlọ́ni ohun Ọlọ́run ni. Tó bá gbàgbọ́, yóò ṣẹlẹ̀ fún ọ. Ẹ tó bá gbàgbọ́, yóò ṣẹlẹ̀ fún ọ. Ẹnìkan béèrè lọ́wọ́ mi lọ́sàn-án yìí, ó ní ṣé ìwọ máa ń ṣe ìránṣẹ́ Mi mọ bí gbogbo wa ti máa ń rí kíní yẹn. Wọ́n máa ń ṣe deliverance, deliverance, deliverance minister. Mo ní mi mọ yẹn ń tèmi o. Ṣùgbọ́n tí mo mọ̀ pé tó bá yà ti gba Jésù Kristu lórí gbàgbọ́ rẹ, ìtúsílẹ̀ ẹ̀kọ́ tí kọ́ ṣẹlẹ̀ náà pé ṣe máa ń ṣe ìtúsílẹ̀, mi ò mọ̀ yẹn o. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ rí pé ní orúkọ Jésù, kí gbogbo kún wó lẹ̀ ni. Àṣẹ Ọlọ́run ni, àṣẹ ni o. Ó dẹ kó mú ọ, ó dẹ kó àfi tí Ọlọ́run òbí bá gbọ́ nìkan ló kù. Ṣùgbọ́n pé ọ̀rọ̀ Ọlọ́run tó sì yọ mí lẹ́nu lórí ẹ̀, tó yọ mí lẹ́nu lórí ẹ̀ pé àníṣe mo ní kó máa ṣe kinní yìí, ó dandan kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Gbogbo èèyàn tá a bá dé, ẹni tó bá lọ kó lóru èní àǹdàlà síta, ẹni tó bá ní kò ní ṣe ṣe, ẹni tó bá máa lọ ní ó lọ́nu wọn, ẹni tó lọ́wọ́ ó palẹ̀ mọ́ yóò palẹ̀ rẹ̀ mọ́. Ẹnikẹ́ni tó ní kò ní ṣe ṣe, àbí tí kò bá ṣe ohun Ọlọ́run. Ṣùgbọ́n tó yẹ pé ohun Ọlọ́run mo fi sọ fún ọ lónìí pé kó gba ìtúsílẹ̀, ó di dandan ní ayé rẹ kó gbà á. Láti èní lọ, kó bẹ̀rẹ̀ sí mọ ìtúsílẹ̀ yẹn. Òmìnira ní kàkàkàtà kàtàkàtà làpàtọ́tòtò pàtàtàtà màyàkàtòtòtòlìà ọ̀rọ̀ kàkà yíká ayi sàkáyà. Ohun tó ti gbà lọ́wọ́ ẹ ti pẹ́pẹ́, tó mú dání, tó mú dání, tó wọ́n fẹ́ fún ọ yẹn, ó yá, lórúkọ Jésù, lónìí ní òní, ayi màkàí ṣáìdà káìdà kó ní kó mú fún ọ. Mà ohun tó ti mú sátọ́ ní òní fún ọ yẹn, mo pa ní àṣẹ ní orúkọ Jésù, mo ní kó gbà á, mo ní kó gbà á. Ẹni tó bá bínú rẹ lónìí, lórúkọ Jésù, kí iná Ọlọ́run kó jó dànù. Mẹ́ni brado kaplado kapa màkókò mọ iná Ọlọ́run lára rẹ̀. Àǹdẹ̀lẹ̀bà ìwọ ọmọ bá ọ lọ́nà òmìnira. Jésù Kristi Olúwa wa, àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Kọlọ́run kó wọ̀ ẹ́ láṣọ ìyanu, kọlọ́run kó wọ̀ ẹ́ láṣọ ògo, aṣọ ọ̀tún kọlọ́run kó wọ̀ ọ́, kọlọ́run kó dòwúrò ọ̀tún lé ọ lórí, kọlọ́run kó nomijé rẹ nù, kí ẹ̀gàn rẹ kó fò ló dànù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yóò tẹ̀síwájú ní àwọn tá wà ní Europe ẹ o, ní aago 8. Ìwọ tó wà ní Maryland náà, o tún lè fọ àdúrà ń pọ̀ jù. Ọlọ́run máa sọ pé ó máa ti ń sọ látijọ́ yìí, ó ti pọ̀ jù jọ. Ṣùgbọ́n tó bá ń sọ pẹ̀lú ìgbàgbọ́, tó bá kàn ń sọ, tó sọ pẹ̀lú ìgbàgbọ́, ó bá yà kó kú lọ mú oorun rẹ lálálá o, kó mú oorun rẹ lálálá, kó o sùn pẹ̀lú ìgbàgbọ́ ni. Kò pọ̀ jù. Ò bá gbàdúrà ń pọ̀ jù, ó ń sọ ẹ́ dára gbára ni. Bẹ́ẹ̀ ni, kò pọ̀ jù. Aago 8, aago 8, aago 1, aago 1 òru ẹ o, láti aago 1 òru yẹn, èwo ló tún kù? Ó tó aago 5. So ní ọ̀la yẹn, aago 9 láti máa bẹ̀rẹ̀. Aago 9 ti Yorùbá, kò sí aago 6 o. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Jésù Kristi á ràn wá. Kò sí aago 6, aago 9 àárọ̀ ni àdúrà yóò bẹ̀rẹ̀. Kò sí aago 12, aago 3 àtàgo 6. Ah, aago 6, oh no, aago má bàbá ọ̀la náà a sì ní ìṣòro náà torí èyí ní ọjọ́ kejì. So yeah, so normal time náà àbí? Ah, normal time náà. So ó kọ̀kọ̀ ní sí, ó máa wá. Ok, aago 6. Mo sọ tọ́lá ní o, ọ̀la yẹn torí Saturday ni. Ìṣòro náà wà náà yìí sẹ́yìn kó wá ìṣòro kó yín lọ ṣọ́ọ̀ṣì, dìde kó gbé báìbù yẹn kó lọ ṣọ́ọ̀ṣì o. Hallelujah. So ọ̀la náà, ó kọ́ ìpínta àárọ̀ yẹn ni kò ní sí much, but normal time ló ọ̀sán yẹn, 3, 6, 5, 8 àti 8 àti aago 1 òru ti Maryland àti aago 5. Kò pọ̀jù náà. Hallelujah. Ọ̀run àárọ̀ ọ̀la, ṣùgbọ́n àárọ̀ yẹn la máa dọ́gbọ́n sí tàárọ̀ yẹn. Hallelujah. Àárọ̀ yẹn la máa dọ́gbọ́n sí. Hallelujah. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So ẹ jẹ́ ká dúró fún tèdè òyìnbó. Let us just wait a little bit for English prayer. Hallelujah. God bless you. I'm going to turn it off and turn it back on. Hallelujah. Àdúrà rẹ ti gbà, àdúrà rẹ ti gbà, àdúrà rẹ ti gbà. Hallelujah, hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Just give God the